Peter Obi tún ti pẹjọ́ míì sílé-ẹjọ́ tó ga jù lọ nílé wa. Òǹdíje dupò ààrẹ orílẹ̀-èdè yìí nínú ìbò gbogbogbò tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí lórúkọ ẹgbẹ́ Labour Party, Ọ̀gbẹ́ni Peter Obi àti ẹgbẹ́ rẹ̀ ti pẹjọ́ kò tẹ́milọ́rùn sílé-ẹjọ́ tó ga jù lọ lórílẹ̀-èdè yìí, ìyẹn Supreme Court. Oríṣìí ẹ̀sùn 50 tuntun míì ni wọ́n fi kan ìdájọ́ àwọn adájọ́ ilé-ẹjọ́ Tribunal tó gbé àre fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹjọ́ ọ̀hún, èyí tí lọ́ọ̀yà Livy Uzoukwu pè lórúkọ oníbàárà rẹ̀ tí í ṣe Peter Obi àti ẹgbẹ́ LP, ni wọ́n ti fajúro sí bí àwọn adájọ́ ilé-ẹjọ́ Tribunal tó gbọ́ ẹjọ́ tí wọ́n pè láti tako ìlànà tí àjọ INEC gbà kéde pé ààrẹ Tinubu ló wọlé. Lára àwọn ohun tí wọ́n sọ ni pé àwọn kò faramọ́ ọ̀nà ìdájọ́ ọ̀hún rárá. Ọjọ́ 6 oṣù kẹsàn-án ọdún yìí ni àwọn adájọ́ márààrún náà, HS Samani, Stephen Jonah Ada, Mistura Ọmọdìrẹ Bọ́lájí Yusuf, Moses Ugo àti Abba Bello Muhammad dájọ́ ọ̀hún pé kì í ṣe dandan rárá tàbí kò sẹ́ni tó lè kàn án nípa fàjọ INEC ilé wa láti sọ pé bákan ni kí wọ́n ṣe ṣètò ìdìbò fáráàlú. Bákan náà ni wọ́n tún sọ pé ẹjọ́ tí Òbí pè lórí pé ààrẹ Tinubu kò ní ìdá 25 nínú ìbò tí wọ́n dì nílùú Àbújá kò lẹ́sẹ̀ nílẹ̀ rárá. Kókó ohun tó mú kí Òbí àtàwọn lọ́ọ̀yà rẹ̀ tún gbẹ́jọ́ tuntun mìíràn dìde báyìí ni pé wọ́n ní àjọ elétò ìdìbò INEC orílẹ̀-èdè wa kùnà láti gbé gbogbo èsì ìbò táwọn èèyàn dì sórí ẹ̀rọ ayélujára gẹ́gẹ́ bí ìlérí tí wọ́n ṣe fáwọn aráàlú kí ìbò tó wáyé rárá. Bákan náà ni wọ́n sọ pé níwọ̀n ìgbà tó wà nínú àkọsílẹ̀ ìwé òfin ilé wa pé ẹni tó bá máa di ààrẹ orílẹ̀-èdè yìí gbọ́dọ̀ ní ìdá 25 nínú ìbò tí wọ́n bá dì nílùú Àbújá, tí ààrẹ Tinubu kò sì ní tó iye ìbò náà, kò lẹ́tọ̀ọ́ rárá kí Tinubu di ààrẹ orílẹ̀-èdè wa. Èyí àtàwọn ẹ̀sùn mìíràn ní Òbí fi sọ pé kí wọ́n dá èsì ìbò tó gbé ààrẹ Tinubu wọlé nù, kí wọ́n sì kéde òun gẹ́gẹ́ bí ojúlówó ààrẹ orílẹ̀-èdè wa. Ṣá o, nínú ìdájọ́ àwọn adájọ́ ilé-ẹjọ́ Tribunal èyí tó wáyé nílùú Àbújá ní àwọn adájọ́ márààrún náà ti fẹnu kò pé ààrẹ Tinubu táwọn INEC kéde rẹ̀ gan-an lójúlówó ẹni tó wọlé ìbò náà. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.